Ntí ntí ó ń ṣe
Gbogbo everything tí wọ́n fọ́
Ipa bọ́ sí gbogbo ẹ̀ pẹ́tipẹ́ti
ntí ó ń ṣe àwọn
pátápátá.
tí wọ́n fún wa.
Ntí
Bàbá wa tó gbọ́ wèrè báyìí.
Àwáyé ẹ má lọ sọ̀rọ̀ má lọ ntí
Ẹ wo fíìmù tó wà fún ní Ìbàdàn yẹn, gbogbo àwọn tí láti gba ti ilé ní ọ̀rọ̀ mọ̀ tó ń ṣẹlẹ̀ fún Sunday Igboho àti ẹni fíìmù tí
Ṣe Sunday eso èyí àtàǹpẹ̀ ní Adéyẹmọ ìyẹn ò gbádùn. Adéyẹmọ yẹn ò gbádùn dáadáa.
Ẹni fíìmù tí wọ́n fún bàbá ẹ wá wo títí dì sí báyìí.
Sí ẹ mẹ́la Suleiman ó mọ tí èmi rí, àwọn fẹ́ gbogbo ìgbésí ayé wọn fẹ́ kí àwọn máa jí olórí.
Nínú ayé.
Wọ́n fẹ́ kí ó jẹ́ pé ẹran nìkan, wọ́n fẹ́ jẹ́ kí ó jẹ́ pé ẹran nìkan làwọn fẹ́ máa dà.
Ní ẹnìkan ó sùn, ẹnìkan ó sùn, ẹnìkan ó wọlé ní.
Ọ̀nà wo làwọn fẹ́ máa gbà dẹ ẹran tó jẹ́ pé gbogbo gbà táwa náà ò ní kọjá sí òkè lọ?
Kò possible. Bó la ṣe fẹ́ ṣe?
Alẹ́ ìsàn Fúlàní kò ní ìran. Ibo ni ìran wa ti wá sẹ̀bí? Kì í ṣe pé gbogbo wa á wà ní ojú kan sí Yorùbá ní ìran.
Ibi tí wọ́n ti rí fíìmù náà ló délẹ̀ yìí, fíìmù tó ṣe hápùn ṣe sáré bí tí wọ́n ti wá àtàkì yìí, wọ́n ti bí tí wọ́n ti wá àtàkì wọ́n ti àní sẹ́rí tí ó gbà sẹ́rí tí ó gbà sẹ́rí tí ó gbà àti mo wọ́n ti ń sọ fún ẹdẹ yìí pé kí ni bẹ́ẹ̀ ni wọ́n tí ìbá ṣe ẹ̀gbọ́n ìgbà mi ṣe lọ tí ìbá ṣe bó ṣe jẹ́.
Sí ọba yìí, sí ọba Mala Suleiman, sí ọba Àjàṣẹ́ yìí, sí òun ó kò sọpọ́tì.
Kò support tó mọ̀ pé tó bá support during that time, wọ́n mọ̀ pé ìlú ò lè rún ní 9 minutes.
A máa jẹ ìlú yẹn rùn.
9 minutes bẹ́ẹ̀ mọ̀ sọ wo ó fi à.
Ìlú àwa ti wà òkè ní ìlú tiwa. Mo gbé sàdákàtà fún yìí, mo gbé sàdákàtà fún yìí.
Ẹ̀rọ ìgbàgbé mi lè lọ fa. Wọ́n á yarí pé ẹ́.
Tí a ti ní platform tí a ń lò, a ti níbi platform tí a ti ń pàdé bí níbí báyà bí group.
Ìlú group wa.
Ìyẹn ti wà òkè.
Ìkọ́ wọ́n á yarí pé òun kò lè support.
Ẹ̀mí ó fún eléyìí tí èmi gbọ́ yìí, màá kọ̀wé sí Àbújá, màá gba ìwé àṣẹ kan wá, màá wá fún yín ní kàrà níbí. Kí ni date yẹn ní?
Today is 16, 17.
17. Pẹ̀lú ògùn ọlọ́, tí ó bá di on the 27, màá gbà wẹ́, màá pè á pàdé níbí. Mashallah. So kò ní jẹ́ kí wọ́n lè fi ọmọ wọ́kàn àwọn ọmọ wa kankan kára yà wá gbà ilẹ̀ Àjàṣẹ́ yà wá gbà kó mbẹ́.
Àwọn èèyàn ti kọ́lé, Fúlàní kan ti kọ́lé lọ.
Yóò ìgbà tí àwọn ọmọ yìí pé ànígbèbí kí náà fún wa nílẹ̀ sí àà ó ṣe bí ẹni tán bá ti fúnlẹ̀, ilẹ̀ di tiẹ̀ nìyẹn.
Ẹlẹ́ẹ̀kejì, ẹ wo tax tó ń wọlé ní tax tó ń wọlé ní kára yìí sí ẹ mọ́ tax tó ń wọlé ní ìbàdàn tó ẹ pé gọ́ọ̀mẹ̀ntì tá gọ́ọ̀mẹ̀ntì revenue tó ń wọlé ní ẹ̀.
Ṣé ọba Alájàṣẹ́ nígbà ni àbí gọ́ọ̀mẹ̀ntì?
Gọ́ọ̀mẹ̀ntì máa bá wọn Àjàṣẹ́ náà ò ní gbà. Àní gbogbo nǹkan láyìí ká tá jẹ́rú.
Ní àárí oṣù, ní táìsì tó wọlé yẹn ní àárí oṣù tàbí ọ̀sẹ̀, àárí tí o èlò.
Pé lálàfo oṣù lásán kó kéré jù bá àríwẹ̀ rẹ̀ àwọ̀ 2 million.
2 million láàrin oṣù.
Láàrin oṣù ní Ó kéré bá àríwẹ̀ rí
Ó kéré. Tó bá wá pọ̀ wípé bóyá ọjà wá pọ̀.
Kódà ojú sí.
Ẹ filẹ̀ má disturb ẹ.
Ìyàwó tèmi ni.
Ọlọ́run kò ní dààmú gbogbo wa. Ayọ̀ àti ìdùnnú yóò tó gbogbo wa lọ́wọ́ pẹ̀lú ògo tọ́lọ́. Ní ẹ̀sìn Yorùbá, àwa èèyàn wa tí a wà nínú bónìsìn, àwa yóò dá sẹ̀ríà nítorí Boko Haram tó ń pè wá yẹn gan bí wa nínú.
Ó rọrùn gan.
Ìwà tó ṣe ń wù ló fà kí àwa náà fi ń ṣe Boko Haram. Yẹ Fúlàní Boko Haram, àwa náà là ń pè ní mẹtàsí so wà ń bẹ̀.
Wọ́n á bẹ̀rẹ̀ sí post àwọn èèyàn, àwọn àgbàlagbà tó bá rí àwọn àgbàlagbà Yorùbá Fúlàní tí wọ́n pa. Wọ́n pa àwọn èèyàn.
Gbogbo àwọn èèyàn Mẹ́lá Suleiman.
Wo àwọn tí wọ́n pè ní àwọn wọ́ọ̀rì wa tó wà ń bẹ̀. Kí ló dé tí wọ́n jáde, wọ́n sì ń gbébọn? Kí ló dé tí wọ́n pánú wọn dáadáa?
Mẹ́lá Suleiman, àwọn èèyàn wa tápa wọn ò sáà ju bíi 10 síbẹ̀ lógo lọ.
Wọ́n àti Ó jẹ́ àwọn èèyàn tiwa gan kó kéré jù gan, wọ́n máa lọ fún bí i táwọn ìtawà fojú rí physically báyìí, wọn ju bí àwọn bíi mẹ́rin lọ táwa rí.
Tó jẹ́ èèyàn tiwa ni o. Tó jẹ́ tiwa àbí ti tiwa.
Kan wà tẹ́ni àti lọ ilé wọn pé ìjà yẹn ẹlòmíì ti lọ sí pé àwọn
Ó ní tí èmi mẹ́ ni pé àwọn èèyàn tiwa tí wọ́n pa ní bíbá yìí, bíi mélòó làwọn jẹ́?
Níbi tiwa ń bẹ̀, mẹ́rin náà níbí.
Léèyàn ti Fúlàní gangan.
Ìgbà wọn wà tí wọ́n ti ṣèṣe tí pé ilé ní wọ́n ti lọ kú sí o. Ìyapa o, pé pé sáńtì
Ṣé wọ́n fún wọn ní oògùn Yorùbá àbí kí ni wọ́n ṣe fún wọn?
Wọ́n sá wọn ni.
Ní àwọn ní àwọn APC yẹn náà bí.
Níwà tí wọ́n sá Níwà tí wọ́n sá ní ìsìwà tó pé ọ̀tá ló wọlé sí wọn lára.
Wọ́n padà lọ kú síbi kan.
Ya sallallahu Muhammadu Rasul sallallahu alayhi wa sallam.
Ìgbà tẹ́mi débí, wọ́n ní wọ́n fi mọ́tò kó òkú bíi 21 kó Fúlàní. Mo sunkún lọ́jọ́ mi.
Wọ́n ti kọ́kọ́ kó àwọn àlè lọ direct, àwọn míì wà tí wọ́n kó lọ, àwọn míì wà tó ti lọ kó sí ìka tó pé láì mọ iye báwọn.
Ọ̀pọ̀ fa.
Bọ̀ àwọn instantly
Láwọn tó wá níbòmí.
Bọ̀ àwọn instantly pé kí wọ́n kú lójú nọ́mbẹ̀ wọn. Àwọn mẹ́rin wọn ti jáde.
Wáyọ̀ Allah, wáyọ̀ Allah, wáyọ̀ Allah, wáyọ̀ Allah.
Ó lágbára fa. Ó lágbára fa, ẹ̀gbọ́n.
Pẹ̀lú ògùn Ọlọ́run mọ́sálà jẹ́ kí ó wà láàrin mi àti ẹ̀ ní màá pe nọ́mbà rẹ̀ nígbà mo bá dé ọ́fíìsì, màá pè wọ́n ní Àbújá, màá gba ìwé kan wá, ó máa bá kí àwa níbí ó máa Kò ní sí wàhálà náà bá tún màá ní kí wọ́n da àwọn èèyàn wá láti Àbújá tí ó jẹ́ sójà Fúlàní gangan, tí ò ní jẹ́ ti àwọn Yorùbá àti Haúsá wa ó, nítorí mi ò mọ tí àwa ẹ̀yà
Tí ó fi ní sí wàhálà mọ́.
Àwọn Haúsá náà wọ́n ṣe báyìí fún Fúlàní.
Usmanu Danfodio.
Àwọn Haúsá náà ń bẹ̀rẹ̀.
Wọ́n ṣe báyìí fún Fúlàní.
Àwọn Haúsá sì wá níṣì ìjà yìí tí wọ́n pa Haúsá papọ̀ mọ́ Fúlàní náà ni.
Yorùbá ní pa wá papọ̀ mọ́ Fúlàní.
Yorùbá nípa ṣeun, àmọ́ Haúsá àwọn náà ṣeun ẹ̀gẹ́ ti.
Wọ́n ní
Àmọ́ àwọn ẹ̀gẹ́.
Kí ni àwọn ọmọ Usman Danfodio ó sì fún wọn?
Ẹ̀gbọ́n.
A sì ṣe dáadáa sí ilẹ̀ Yorùbá àti Fúlàní àti ilẹ̀ Haúsá gan o.
Ilé ayé.
Nítorí ọ̀pọ̀ àṣírí tó pọ̀ àwa là ń fún wọn láti máa fi jèèyàn.
Bẹ́ẹ̀ni, ó ní o.
Àwa là ń fún wọn lé àṣírí tó pọ̀.
Àwọn tí wọ́n jẹ́ kínní níṣẹ́ náà, àwọn Yorùbá, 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 Yorùbá yìí níṣẹ́ àwọn àṣírí lọ́dọ̀ Fúlàní náà ti wà.
Ọ jẹ́ kí n di ọ̀fà, dákun bá mi mú àṣírí tíra yẹn àti tíra mi tí èmi bá tó lè lò.
Ẹ má rí wọn.
Nítorí èmi ò fẹ́, èmi àti àwọn èèyàn àmì ẹ̀ta wa àbúrò mi àfẹ́ kú báyìí o, kò sí wàhálà.